Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò orúkọ ẹranko apá kejì. That is, today we'll be looking at names of animals part two. Names of animal part two. Ẹranko alákọ̀ọ́kọ́, that is the first animal, leopard. Leopard. What do we call leopard in Yoruba? Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn. Ẹranko ẹlẹ́ẹ̀kejì, the second animal, tiger. Tiger. What is tiger in Yoruba? Ẹkùn. Ẹkùn. Ẹranko ẹlẹ́ẹ̀kẹta, cheetah. Cheetah. Ọ̀wàwà. Cheetah. Ọ̀wàwà. Ẹranko kẹrin, porcupine. Porcupine. What do we call porcupine in Yoruba? Òòrẹ̀. Òòrẹ̀. Ẹranko karùn-ún, partridge. We call it either partridge or bushfowl. Partridge or bushfowl. And in Yoruba, it is called àparò. Àparò, a kind of bird. Àparò. Number six, ẹranko kẹfà, guinea fowl. Guinea fowl. What do we call it in Yoruba? We call it ẹtù tàbí awó. Ẹtù tàbí awó. Ẹranko keje. Ẹranko keje, monkey. Monkey. What do we call monkey in Yoruba? We call it ọ̀bọ. Ọ̀bọ. Ẹranko kẹjọ, cow. Cow. What do we call cow? Màlúù. Màlúù. Ẹranko kẹsàn-án, chameleon. Chameleon. What do we call chameleon in Yoruba? Agẹmọ. We also call it ọ̀gà. Agẹmọ, ọ̀gà. Chameleon is that animal that changes its color from time to time. So when it gets to this color, change to that color. When it gets to another, change to another. And that's why Yoruba used to say, "Aṣọ aláṣọ lọ̀gá ń dà bora." Okay? That is, chameleon use people's clothes to cover itself. Alright? Ẹranko kẹwàá, tortoise. Tortoise. What do we call tortoise in Yoruba? Ìjàpá. Ìjàpá. A tún máa ń pè ní ahun. Ahun tàbí alábahun. Ìjàpá, ahun tàbí alábahun. Ẹranko kọkànlá, ram. What do we call ram in Yoruba? Àgbò. Àgbò. Ẹranko kejìlá, goat. What is goat called in Yoruba? Ewúrẹ́. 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 I see a lot of people calling it ẹran. Ẹran from ẹranko. Ẹranko is a general name for animals. So goat in Yoruba is ewúrẹ́, not ẹran. Ẹranko kẹtàlá, cat. Olóńgbò. Olóńgbò. We also call it olóńgìní. Olóńgìní. Ẹranko kẹrìnlá, the 14th animal, pig. Pig. Ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀. Ẹranko kẹẹ̀ẹ́dógún, spider. What do we call spider in Yoruba? Aláǹtakùn. Aláǹtakùn. Ẹranko kẹrìndínlógún, what do we call dragonfly in Yoruba? Dragonfly. Lámilámi. Dragonfly. Lámilámi. Ẹranko kẹtàdínlógún, mosquito. What do we call mosquito in Yoruba? Yànmùyánmú. Yànmùyánmú. We also call it ẹ̀fọn. Ẹ̀fọn. Ẹranko kejìdínlógún, duck. Duck. What do we call it in Yoruba? Pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ. Ẹranko kọkàndínlógún, rabbit or hare. What do we call rabbit in Yoruba? Ehoro. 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 Ẹranko tí ó gbẹ̀yìn ní ìsọ̀rí yìí, hyena. Hyena. What do we call hyena in Yoruba? Ìkookò. Ìkookò. Don't forget, orúkọ mi ni Ìyáàfin Adébíyì. I am Mrs. Adebiyi. This is where we are going to put a stop to our program for today. Níbí ni a ó fi àdàgbà ètò tòní tá ó fi rọ̀ sí. A ó tún máa pàdé ní yàrá ètò ẹ̀kọ́ tó ń bọ̀. Ire o.